Ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbàlódé kíámù. Èyí tí a ó fi sọ̀rọ̀ ní ṣókí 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 ní òní, òun náà ni nípa ẹ̀tọ́ alámúlétì. Ẹni tó bá múlétì yàn, ó lẹ́tọ̀ọ́ nínú ṣẹ̀ríà Islam. Ọlọ́run pé àkíyèsí wa nínú Al-Kùránì mímọ́ ìpè ní ẹ̀tọ́ náà tóbi pọ̀. Nínú Suratu Nisa àyà 36, Ọlọ́run ní ẹ̀sìn Ọlọ́run ọba òun nìkan ni ọba tí ó tọ́ sí kásìn. Ẹ má mú orogún papọ̀ mọ́ Ọlọ́run ọba. Àwọn òbí yín, ẹ ṣe dáadáa sí wọn. Àwọn mọ̀lẹ́bí yín, ẹ ṣe dáadáa sí wọn. Àwọn ọmọ òrukàn, ẹ ṣe dáadáa sí wọn. Àwọn tí ò ní, ẹ fún wọn. Alámúlétì yín tó múlétì yín tó jẹ́ mọ̀lẹ́bí yín, ẹ ṣe dáadáa sóun náà. Alámúlétì tó jìnnà sí yín, òun náà ẹ ṣe dáadáa sóun náà. Àwọn tí wọ́n jẹ́ bí ọ̀rẹ́ pẹ̀lú yín, òun náà ẹ ṣe dáadáa sí wọn. Àwọn ẹni ní àjò, ẹ ṣe dáadáa sí ẹ, pọ́n wọn lé. Àtàwọn ẹrú tẹ́ ẹ ní, wa ma malakat aymanukum, àwọn ẹrú tẹ́ ẹ ní. Ọlọ́run ọba kò fẹ́ àwọn tí wọ́n jẹ́ olórí kunkun, àwọn tí wọ́n jẹ́ tí ò pọ́n ẹ gbọ́rọ̀, àwọn tí wọ́n ní gbéraga, àwọn tí wọ́n máa ń tẹ̀lẹ̀, àwọn alábòsí. Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ wọn. Àwọn àdìsí wáyé tó pọ̀ nípa ká máa tọ́jú, ká máa ṣe dáadáa sí alámúlétì. Àdìsí ọmọ Umar èyí tá à ń pè ní Abdullahi àti àdìsí ńlá wa Aisha, àwọn méjèèjì wọ́n sọ pé ní òjíṣẹ́ ńlá Muhammad ó sọ pé ní Jibril tó jẹ́ olórí àwọn màláíkà kò yé wádọ̀ mi láti ṣàlàyé pàtàkì alámúlétì, dépò ìpè ní mo rò wípé ní alámúlétì yóò máa jẹ́ kan náà wọn tí ń jogún ẹni tó bá ṣaláìsí, níbi tí yóò pààrà tó pààrà tó pààrà dé. Àdìsí ń bẹ lọ́dọ̀ Buhari àti Muslim. Bákan náà àdìsí Abu Hurairah kọ́lọ́ba ni yọ́nú sí, ó sọ pé ní òjíṣẹ́ ńlá Muhammad ó búra, ó ní mo fi Ọlọ́run ọba búra, mo fi Ọlọ́run ọba búra, mo fi Ọlọ́run ọba búra, kò ní ìmánì. Wọ́n wá ní talẹ̀ náà? Òjíṣẹ́ ńlá Muhammad sọ̀rọ̀ ó sọ pé ní ẹni tí alámúlétì rẹ̀ ọkàn rẹ̀ ò balẹ̀ sí ìwà Abú, ìwà Abú, ìwà burúkú tó wà lọ́wọ́ alámúlétì rẹ̀. Àdìsí bákan náà ń bẹ lọ́dọ̀ Buhari àti Muslim. Eléyìí náà wọn àfáà fi pín alámúlétì sọ́nà mẹ́ta. Àkọ́kọ́ nínú rẹ̀ náà ni alámúlétì tí ó jẹ́ mùsùlùmí tó sì jẹ́ ẹni tí ó jẹ́ mọ̀lẹ́bí èèyàn. Alámúlétì ó jẹ́ kan, ẹlẹ́ẹ̀kejì mùsùlùmí, ẹlẹ́ẹ̀kẹta ẹni tó jẹ́ mọ̀lẹ́bí. Ó lẹ́tọ̀ọ́ mẹ́ta lórí èèyàn. Bákan náà ẹni tó lẹ́tọ̀ọ́ méjì, òun náà ni alámúlétì tó tún jẹ́ mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kẹta tó lẹ́tọ̀ọ́ kan, òun náà ni ẹni tí kìí ṣe mùsùlùmí, tí kìí ṣe mùsùlùmí tó já alámúlétì, òun náà ńkọ́, òun náà ní ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ fún. Ó ṣeni láàánú lónìí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìwà ìdá táwọn wù tí ń bọ́ sáwọn tí wọn kìí ṣe mùsùlùmí lọ́wọ́, tí wọ́n jẹ́ alámúlétì wa, kò jẹ́ kí wọ́n máa pọ́n Islam lé. Eléyìí sì pọ̀ lọ rẹpẹtẹ. À ń bẹ Ọlọ́run ọba kó ṣe gbogbo wa nínú àwọn tí wọ́n máa tọ́jú àwọn alámúlétì wọn. Àwọn tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pé ní àárí pé ní Marshal Alex Badeh, àwọn pa, àwọn aláìdá lọ rèé pa, àti dírẹ́bà rẹ̀ náà wọ́n pa. Ó jẹ́ chief of air staff tó ti rìtáyà. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́sá ìfọkàn wa balẹ̀ nílùú Nàìjíríà tá a wà yìí. Aburú ni, kì í ṣe tó dáa. Bákan náà àwọn sọ́jà kan bẹ tí wọ́n pa ní Yobe, táwọn Boko Haram tí wọ́n pa wọ́n. Bákan náà Zamfara, a rí i pé ní kò fararọ, Zamfara ò fararọ pàápàá. Gbogbo ní tí ń ṣẹlẹ̀ ń bẹ lónìí ní kápá léyìí, kápá tọ̀hún, kápá lọ́sàn-án, kápá lálẹ́, kápá lóru, ó ti pọ̀ jù. Kò wá dúró lórí Zamfara, ó ti kan àwọn ìpínlẹ̀ tí wọ́n súnmọ́ bíi Katsina, àwọn local government kéékèèké tó rọ kiri ká wọn, àwọn náà ò gbádùn torí pé ní àwọn tìtọ́ náà ò gbádùn, àwọn bíi Kankara, bíi Kurfi, gbogbo àwọn eléyìí wọn ò gbádùn torí pé ní àti gbá kọjá wọn gan ìjẹ̀gbọ̀n. Àwọn èèyàn kàn sá síbẹ̀ ní ojúmọ́. Ẹni tí ń bá ń lọ Birnin Kebbi kò gbádùn, ẹni tí ń bá ń lọ Sókótó ò gbádùn. Torí náà ń kọ́ arọ ìjọba tiwantiwa kí wọ́n gbé gbèsè tó tọ́ àti tó yẹ. Iná ní pé ní ìjọba Zamfara ò lè dá sí mọ́. Ó yẹ kí ìjọba ntiantia kí wọ́n dájọba náà dúró, kí wọ́n yan ìjọba tí ó lè ṣètò. Gbogbo ẹ̀mí tí ń bá rún bẹ́ẹ̀, Ọlọ́run ọba ó bi àwọn olórí wa pátápátá. Ó yẹ, ó sì tọ́, àsìkò sì ti tó kí wọ́n yan ìjọba tí ó lè darí ètò nílùú Zamfara.
Ó ti wáyé nílùú Plateau láyé Ọbásanjọ́, nítorí náà kì í ṣe nǹkan tó tuntun. Eléyìí a lè lo òfin fún aláyè rẹ̀. Ẹni tó jẹ́ ẹni tó lè ṣe òun náà ni olórí oko, olórí gbogbo wa. Gbogbo tí ń bá ń ṣẹlẹ̀ ń bẹ ọlọ́wọ́ bá òbí léèrè. Torí náà ó yẹ ká ṣe tó yẹ tó tọ́ lásìkò tó yẹ àtàsìkò tó tọ́. Àbí Ọlọ́run Ọba kó mọ́sá ìfìyà lọ́kàn balẹ̀. We give thanks to Almighty Allah